Ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọlọ́run wa, ẹ ju ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọba àwọn ọba, ẹ ju ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ tó agbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ mà ju ohun táyé ń pè yín lọ. Ọlọ́run wa, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọba àwọn ọba, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Arúgbó ọjọ́ o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹlẹ́rù ni, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Bàbá àgbà o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹ ju ohun táyé ń pè, ẹ jù wọ́n lọ o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ò lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Olúwa, Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa, á tóbi jùlọ o. Orúkọ rẹ̀ tí níyìn tó, ó níyìn kárí gbogbo àgbáyé o, láì kò sí ibì kankan. Ayérayé ológo jùlọ, orúkọ rẹ̀ tí níyìn tó láyé lọ́run o. Orúkọ rẹ̀ tí níyìn tó. Ayérayé Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Ìwọ lọlọ́run tó ń ṣohun tẹ́nì kankan kò lè ṣe. Ìwọ lọlọ́run tó tóbi tí ayé kò gbà. Ìwọ lọlọ́run tó tún tóbi tí ọ̀run kò tún gbà. Ìwọ lọlọ́run ọba lágbára tí kò láfiwé o. Ìwọ lọlọ́run ọba tó rọ mọ́nà láti bọ́ àwọn àyànfẹ́. Ìwọ lọlọ́run Alágbára tó mú mi jáde nínú àpáta. Ìwọ lọlọ́run tó lànà nínú òkun pupa o. Olúwa Ọlọ́run ayérayé o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Àwímọ̀yẹ̀hùn Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Tani o, tani o, tani o? Kò sí láyé lọ́run o, kò sí rárá o. Nínú gbogbo àwọn lọ́balọ́ba o, kò sí rárá o. Nínú gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè o, kò sí rárá o. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára ayé o, kò sí nínú wọn. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìjòyè kàkàkàkà o, kò sí nínú wọn. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára òkùnkùn o, kò sí nínú wọn. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní olówó àgbáyé jùlọ o, kò sí nínú wọn. Àwọn tí wọ́n pera wọn ní mi ní ọlẹ́ mi ní adé nọ́mbà 1, kò sí nínú wọn. Ìwọ nìkan ló yẹ láti mọ̀yìn, láti mọ̀ gbéga Jésù. Ìwọ nìkan ló tọ́ sí o láti mọ̀ júbà, láti mọ̀yìn o. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta ni ó máa yìn? Ta ni ó? Ta la bá máa yìn? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Òṣùbà rere o, òṣùbà rere, òṣùbà rere o, òṣùbà rẹ̀ mọ̀rẹ́, òṣùbà rere o. Ọba tá ò rí, tá ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà o, òṣùbà o, ọba tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́. Òṣùbà rere o. Ìwọ tó pa wá mọ́ nínú ọ̀sẹ̀ kìíní oṣù kìíní 2024. Ah, àwa mọ rírì rẹ la ṣe wá síwájú rẹ o. Bàbá àgbà, òṣùbà rere. Òṣùbà rere o.
Ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ kìíní, ìwọ ló bùkún wa, ó ṣọ̀nà wa ní rere, o kò fi wá sílẹ̀ láwa nìkan. Òṣùbà rere, òṣùbà rere o. Ọwọ́ agbára rẹ ló tún fẹ́ mú wa wọnú ọ̀sẹ̀ mìíràn tó ti ń tẹ̀lé wa lọ. Òṣùbà rere, òṣùbà rere o. Ìwọ tó sì ń tọ́jú wa nígbà gbogbo, tó bùkún wa, tó ṣọ̀nà wa ní rere. Òṣùbà rere, òṣùbà rẹ mọ̀rẹ́ o. O tún ti bẹ̀rẹ̀ ìbùkún rẹ láyé wa nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wáyé. Òṣùbà rere, òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà o, òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà o, òṣùbà rere o. Alágbára, òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rẹ mọ̀rẹ́ la mú wá fún ọ. Òṣùbà rere o. Ọba ayérayé, òṣùbà rere. Ìwọ tó súre fún wa lójoojúmọ́, òṣùbà rere o. Ìwọ tó bùkún oṣù yìí fún wa, òṣùbà rere. 2024, ọdún ògo wa ní, òṣùbà rere o. Ìwọ tó fọ̀rọ̀ rẹ bọ́ wa lójoojúmọ́, òṣùbà rere. Ọlọ́run ayérayé, òṣùbà rere o. Ìwọ tó ń fọ̀rọ̀ rẹ kọ́ wa sọ́nà ìyè o, òṣùbà rere. Ọba alágbára gíga, òṣùbà rere o. Ìwọ tó ń fọ̀rọ̀ rẹ sọ wá dá lágbára ọ̀tun lójoojúmọ́, òṣùbà rere. Òṣùbà rere o. Ìwọ tó jà fún wa, tó ṣẹ́gun fún wa níwájú àwọn ẹni bí, òṣùbà rẹ mọ̀rẹ́ o. Ọba tá ò rí, tá ò rí, tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà o. Òṣùbà rere o. Òṣùbà o, o, ayérayé bàbá, ológo tó ní ògo, ẹlẹ́rù nìyí, àtóbi jùlọ ọba rẹ̀. Òṣùbà, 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 òṣùbà rẹ o. Òun la mú wá fún ọ o. Ìwọ nìkan ló ní o fún gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ó bàbá àgbà, òṣùbà. Ìwọ nìkan la dá gbogbo ẹ̀ fún o. Àwa dájọ́ fún Ọlọ́run wa. Mọ̀ wò wípé ó kéré, bá wa fìfẹ́ gbà o. Àárín iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi wọ̀, láti bùkún mi, láti gbé mi ga, láti mú mi tayọ ju ti àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, pàápàá jùlọ fún ìrìn àjò 2024 tó ṣe ní ìrìn àjò ògo fún mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé ayérayé ò fún ọwọ́ agbára owó ògo rẹ tó tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tí wọ́n tún ti ṣe ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ àlàáfíà, ọ̀sẹ̀ gbéga, ọ̀sẹ̀ òbúkún, ọ̀sẹ̀ ṣe rere fún mi, fún ìjẹ́rìí wà láàyè rẹ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní àkọ́tún tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni fún ọdún 2024 tí wọ́n ti ṣe lọ́dún ògo, ọdún gbéga àní fún mi, fún gbogbo àwọn àyànfẹ́ pátápátá láì rí ẹnì kankan sílẹ̀, àwọn tí wọ́n jẹ́ tìrẹ. Ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé ọmọ, ṣé o fọwọ́ agbára rẹ ìtọ́ka tuntun bí o tọ́ka kàwé tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n fi ń hàn nígbà gbogbo tó fi ń ṣàṣìpá inú ayé gbogbo àwọn àyànfẹ́ rẹ pátápátá láì dẹ́ni kankan sí. Ó bàbá, ọmọ ìmọ̀ ọmọ, ṣé o ológo jù ló ṣe. Olúwa, ó ṣe fún gbogbo ọ̀nà ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ṣe ní rẹ pátápátá àní káàkiri gbogbo ọdún yìí, káàkiri gbogbo ọdún yìí. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, fún ọ̀rọ̀ rẹ tó fi bọ́ wa lójú, tó fi kọ́ wa, tó fi sọ wa dára agbára ojoojúmọ́, èyí tó fi ṣe wa ní ọ̀tún, èyí tí wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára nínú ọ̀sẹ̀ yìí láti mọ mú wa pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtagbára àtàṣe rẹ ní ọ̀tún ní ọ̀tún nígbàgbọ́ lóòrèlóòrè. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, títí ayé àwọn ọmọ ìyá mọ̀ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, Jòhánù kìíní, orí 4, a kà ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Jòhánù kìíní orí 4, ẹsẹ̀ 7 àti 8. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa.
Olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa.
Nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá.
Àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́,
Àti gbogbo ẹni tó bá ní ìfẹ́,
a bí nípa ti Ọlọ́run.
A bí nípa ti Ọlọ́run.
Ó sì mọ Ọlọ́run.
Ó sì mọ Ọlọ́run.
Ẹni tí kò bá ní ìfẹ́
Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run.
kò mọ Ọlọ́run, Nítorí pé ìfẹ́ ni Ọlọ́run.
Nítorí pé ìfẹ́ ni Ọlọ́run.
Olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí nìyẹn. Gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ. Ọ̀ranyàn ni fún ọ, ọ̀ranyàn ni fún mi láti gba ìfẹ́ láàyè nínú ayé mi láti mọ jọba, láti mọ ṣàkóso gbogbo, láti mọ darí mi nínú gbogbo, láti mọ ṣe gbogbo nípa ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè, kí ohun gbogbo kó lè bá rí bó ti yẹ kó Ọlọ́run bọ́lọ́run ti fẹ́ àti bó ti yẹ kó rí. Nítorí pé kí ni? Ìfẹ́ ni Ọlọ́run. Màmá sọ nígbà gbogbo fún àwọn ènìyàn pé kí ni tá à ń pè nífẹ̀ẹ́? Ìbéèrè tí màmá béèrè lọ́wọ́ àwọn ènìyàn, onírúurú dáhùn táwọn èèyàn mọ́ fún mi, ṣùgbọ́n màmá jẹ́ kó di mọ̀ fún ọ wípé kí ni tá a máa sọ wípé ìfẹ́, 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 kò sí nǹkan méjì tí ń jẹ́ ìfẹ́ ju Ọlọ́run lọ. Ọlọ́run là ń pè ní ìfẹ́. Ọlọ́run yìí kan ṣoṣo yìí, òun là ń pè ní ìfẹ́. So ìwọ tí o bá ti ní ìfẹ́ nínú ayé rẹ, ò ní Ọlọ́run nínú ayé rẹ. Kò sí àwáwí kankan. Tá a bá sọ nípa ìfẹ́, ìfẹ́ wà, ìfẹ́ sì tún wà. À ń sọ nípa ìfẹ́ òtítọ́, ìfẹ́ tí ò ní ẹ̀tàn nínú. So ìfẹ́ òtítọ́ yìí tí ò ní ẹ̀tàn nínú, òun là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kì í ṣe ìfẹ́ tó ní ẹ̀tàn nínú. Ìfẹ́ tó ní ẹ̀tàn nínú eléyùn, Sátánì leléyùn. So eléyùn kì í ṣe ìfẹ́. So nígbà tó bá wá rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé ìwọ tó bá ti ní ìfẹ́ òtítọ́ nínú ayé rẹ, ìwọ tó bá ti gba ìfẹ́ òtítọ́ sílẹ̀, tó bá ti gba ìfẹ́ òtítọ́ láàyè láti jọba nínú ayé rẹ, ó ti fi hàn wípé kí ni, o kì í ṣe ti Ọlọ́run. O now, number one, o kàn mọ Ọlọ́run. Number two, a kò bí ọ nípa títí Ọlọ́run. Ètò tó wá dàbí rẹ̀ ni wípé tí Èṣù ló ń ṣe, nítorí pé Sátánì òun ló ní ẹ̀tàn àti àrékérekè. Ó láti jẹ́ ti Ọlọ́run, o ní láti jẹ́ ẹni tí ó fẹ́ ìsílẹ̀ kí ìfẹ́ ọmọ jọba nínú ayé rẹ̀. Ètò pé tí ìfẹ́ òtítọ́ àti òdodo bá jọba nínú ayé rẹ̀, gbọ́ ohun tí ó sọ. Nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá, ètò gbọ́dọ̀ jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún ìfẹ́ láti máa jọba nínú ayé rẹ̀. Tó o bá ti lè fi àyè sílẹ̀ kí ìfẹ́ máa jọba nínú ayé rẹ̀, ó túmọ̀ sí wípé ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, àfi ká bí olóde ká wádìí rẹ̀ dáadáa, níbo ló ti wá, nítorí pé kì í ṣàtọ̀dọ̀ Ọlọ́run. Ètò tó dàbí rẹ̀, ó jẹ́ kó dímọ̀ fún wa pé gbogbo ẹni tí ó bá nífẹ̀ẹ́, a bí nípa ti Ọlọ́run.
So tí ó bá ti fàyè sílẹ̀ fún ìfẹ́ láti jọba nínú ayé, ìyẹn ìfẹ́ òtítọ́ tí ò lẹ́tàn nínú, tó bá ti lè fàyè sílẹ̀ fún láti jọba nínú ayé rẹ̀, a bí ọ nípa ti Ọlọ́run. Tá bá ti bí ọ nípa ti Ọlọ́run, ẹ pé a bí ọ nípa ti Sátánì. Tó bá sọ pé a bí ọ nípa ti Sátánì, ẹ pé ọmọ àlè ni ọ. Àti pé nàbà wọn gan, a bí ọ nípa ti Sátánì, a bí ọ láti wọ Sátánì. Ní wọn bá tà ti bí ọ nípa ti Ọlọ́run rẹ láti sọ ọmọ Ọlọ́run wa, ó ti fi hàn pé ọmọ àlè ni ọ. Ìdí ni wípé kí ni? Ọlọ́run dá ènìyàn gbogbo ní àwòrán ara rẹ̀, kò sẹ́ni tó wà tọ́lọ́run dá ní àwòrán ara rẹ̀. Bó wà ní tiẹ̀ ti jẹ́ tó jẹ́ pé a bí ọ nípa ti Ọlọ́run, ọmọ àlè ni ọ. Mẹ kí ló tó fi jẹ́ ọmọ àlè? Nítorí pé kí ni? Níwọ̀n bá tí o ti ní ìfẹ́, tí o ti ní ìfẹ́ òtítọ́ àti òdodo nínú ayé rẹ tó ń jọba nínú ayé rẹ, tó jẹ́ pé àrékérekè ni, wo, o ti di ọmọ àlè. Ìdí rí wípé kí ni? Ọlọ́run tí ó ní ẹ̀ tí Ọlọ́run ò mọ̀ orí, àti wípé kí ni, o lè ṣèfẹ́ Ọlọ́run. Ọmọ tí èbá ti ṣe ọmọ bàbá rẹ̀, òun ni mọ́ hùwà jákujàku níwájú bàbá rẹ̀, òun ni ìgbọ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu, òun ni ìfàyè sílẹ̀ fún bàbá rẹ̀ láti mọ jẹ́ kí ni, kọ́mọ ṣe, kọ́mọ tọ́ sọ́nà bó ṣe tó àti bó ṣe yẹ. Tí ọba wa ti jẹ́ ọtọ Ọlọ́run tó jẹ́ ọmọ àlè, gbà wípé kí ni, ò sí lára àwọn tọ́lọ́ ọmọ tọ́ àbí ẹni tọ́lọ́ ọmọ bá wí ọ̀gbọ́n ni. Ó ní bàbá mọ́ bá ọmọ tí òun bá fẹ́ràn wí. So tó bá ti jẹ́ ọmọ àlè, ò lè sí lára àwọn tọ́lọ́ ọmọ bá wí. Ìtò túmọ̀ sí wípé tó bá ti ríra rẹ wípé òun ṣe nǹkan tí ò da ṣùgbọ́n tọ́lọ́ ọmọ bá wí, ẹ jẹ́ pé ọmọ àlè ni ọ́. Tó bá wá jẹ́ ọmọ àlè àbí tó bá fẹ́ jẹ́ ọmọ àlè, ó túmọ̀ sí ó ti fi hàn wípé kí ni, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ṣe kí ni, tó fi àyè sílẹ̀ nínú ayé rẹ̀ kí ìfẹ́ ó jọba kó sì mọ́ ṣàkóso ayé rẹ̀. Ìfẹ́ òtítọ́ tí í ṣe ìfẹ́ tán. Ìgbà yìí ló tó jẹ́ ẹni tí a bí nípa ti Ọlọ́run. Tá bá bí nípa ti Ọlọ́run tán, ìgbà yìí ló tó mọ Ọlọ́run. Tí ìfẹ́ ò bá ti jọba nínú ayé rẹ̀, ò mọ Ọlọ́run, ó sì lè mọ̀ láéláé. Abálájọ tó jẹ́ pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ẹ rí wọn jẹ́ pé kí ni, ohun tí inú Ọlọ́run dùn sí làwọn máa ń ṣe. Ọlọ́run sọ pé òun ò fẹ́ ìgbéraga, ṣùgbọ́n ìgbéraga làwọn rí gẹ́gẹ́ bí nǹkan tó dára jùlọ, nítorí pé kí ni, wọn ò mọ Ọlọ́run. Wọn ò lè mọ Ọlọ́run nítorí pé kí ni, ọmọ àlè kì í mọ bàbá rẹ̀. Ẹni tí è ṣe, ẹni tí ẹ pé kí ni, ẹni tí ń bẹ wájú rẹ̀ kì í ṣe bàbá rẹ̀, kò lè mọ̀ nítorí pé kí ni, kò lè síta àti gbọ́ràn sí lẹ́nu. Èyí tún mú mi rántí òwe Yorùbá tó sọ wípé kí ni, tí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà ni. So gbé ayé rẹ yẹ̀wò, 2024 la tún tẹ̀síwájú nínú rẹ̀ yìí o. Ṣé a bí ọ nípa ti Ọlọ́run? Ṣé tọlọ́run ló ń ṣe? Sọ jẹ́ ti Ọlọ́run? Tí ó bá rí bẹ́ẹ̀, tètè ṣàtúnṣe ọ̀nà rẹ, kò tí jù, nítorí pé kí ni, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kó ronúpìwàdà. Tó bá ronúpìwàdà, Ọlọ́run ṣetán láti tẹ́wọ́ gbà ọ́, láti fà ọ́ mọ́ra, láti súre fún ọ, láti tún ayé rẹ mọ́, láti ilẹ̀ wá, kó sì sọ ayé rẹ dọ̀tun, kó sì jẹ́ ọmọ rẹ̀, kó sì kúrò ní ọmọ àlè. So nítorí wípé kí ni, ìfẹ́ bẹ́ẹ̀ ti pè, àti gbogbo ẹni tí a bá tí ó bá nífẹ̀ẹ́, a bí nípa ti Ọlọ́run, kó lè bá jẹ́ ẹni tí a bí nípa ti Ọlọ́run, ìdí àfimọ́ pè ní ọmọ Ọlọ́run, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́, ó gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún ìfẹ́ láti mọ ìjọba inú ayé rẹ̀. Ìyẹn ìfẹ́ òtítọ́, kì í ṣe ìfẹ́ tán. Ìtó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, ó sì mọ Ọlọ́run. Tó bá mọ Ọlọ́run, wọ́n gẹ́gẹ́ ó rí wípé kí ni, gbogbo kìràkìtà tó ń ṣe ò nídìí rẹ̀ mọ́, nítorí wípé ó mọ àkókò tó yẹ kó bá bàbá rẹ̀ sọ̀rọ̀, ó mọ àkókò tó yẹ kó képe, ó mọ ọ̀nà tó gbà tó fi képe, nítorí pé ó mọ̀, ó sì mọ irú ẹni tí bàbá rẹ̀ ṣe. Ṣùgbọ́n ọmọ àlè kò lè mọ irú ẹni tí bàbá bàbá ó ṣe, kò lè mọ irú ìwà tí bàbá rẹ̀ bàbá wù, kò sì lè mọ àkókò tó yẹ kó bá bàbá bàbá sọ̀rọ̀. Àbó bá ṣe wù ní ọmọ já wọlé gà o. Tí wọ́n bá tún bá wí gan, yóò tún mọ finú sọ́tún, yóò mọ finú sósì. Òye sọ fún èmi àti ẹ wípé kíni, ìwọ tó bá wà lára àwọn tí ẹ pé tí ó bá ṣe nǹkan tó dáa tí wọ́n bá bọ̀ wí, ó tún ká gidi borí níbi fáànù yípo àti olójú kan sí ìnáwó tí wọ́n pàdé àpòpọ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n fẹ́ ṣe patí. Ewu ń bẹ lórí rẹ̀, nítorí pé kíni, tí Sátánì bá ṣetán láti fi ọ́ sí pepper soup, kò ní fi bù ọ́. Síwájú, èyí tó gbọ́dọ̀ fàyè gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ̀. Ẹni tí kò bá nífẹ̀ẹ́ kò mọ Ọlọ́run. Tí ìfẹ́ bá ti jọba nínú ayé rẹ̀, ìyẹn ìfẹ́ òtítọ́, o kò mọ Ọlọ́run. Tó bá wá mọ Ọlọ́run, báwo ló sì fẹ́ rìn nínú ìfẹ́ rẹ̀? Báwo ló sì fẹ́ pàṣẹ rẹ̀ mọ́? Báwo ló sì fẹ́ ó abálájọ tí kéde bẹ́ẹ̀ sí pé Fáráò fi ń béèrè lọ́wọ́ Mósè pé ta ni Ọlọ́run yẹn, wọn ò mọ̀. So fún ìdí èyí, òun ò lè jẹ́ kí wọ́n lọ. Kọjá bí Nígbà tí ọmọ bóò ló ṣe lè gbọ́ ti Mósè tí ó sọ pé káwọn ọmọ Ísírẹ́lì lọ lọ no ọmọ kò sì parọ́ pé òun ọmọ, ó jẹ́wọ́ pé òun ọmọ, ṣùgbọ́n bí ó ṣe mọ̀ yẹn, nígbà tọwọ́ Ọlọ́run tẹ̀ tó bẹ̀rẹ̀ sí pa àwọn àkọ́bí ìlú ẹyọ kọ̀ọ̀kan, kí ni Fáráò ṣe? Ó ní ẹ kóra yín kúrò nínú ìlú mi, ẹ lọ bá Ọlọ́run yín. Ìyẹn pé ó ti bẹ̀rẹ̀ sí mọ Ọlọ́run pé ah, eléyìí kì í ṣe ẹni tí yẹn mọ tí mọ bá yàn sáwàdà, kì í ṣe ẹni tí yẹn mọ fi ta yín, kì í ṣe ẹni tí yẹn mọ rí fín. Má jẹ́ kọ́rọ̀ tí náà kó dàbí kó débi lẹ́ kó dé ìpele tí ti Fáráò dé, kó ló gbọ́ mọ̀ wípé kí ni Ọlọ́run ṣe ẹni tí yẹn mọ fi ta yín, tí yẹn mọ fi ṣeré. Jẹ́ kí rẹ kó tètè sí, gba ìfẹ́ láyè sínú ayé rẹ, kó mọ jọba lọ, kó lè bá mọ Ọlọ́run. Nítorí pé tó bá mọ Ọlọ́run, ó mọ irú ìrìn àjò tó yẹ kó mọ rìn, ó mọ irú ìgbésẹ̀ tó yẹ kó mọ gbé, ó mọ irú àwọn ọ̀rọ̀ tó yẹ kó mọ sọ, ó mọ irú àwọn ìwà tó yẹ kó mọ wù. Nítorí pé Ọlọ́run yìí bàbá rere ni, kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ ní àwọn nìkan. Ojoojúmọ́ ní mọ́ kọ́ wọn, ní mọ́ tọ́ wọn, ní mọ́ darí wọn, ní mọ́ sí wọn níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ fún wọn kí wọ́n ṣe. Kó ló pàlọ́ dàbí dúró gbọ́n tó wí, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Ìtó túmọ̀ sí wípé kò sífẹ̀ẹ́ kankan níbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run. Ìfẹ́ ni Ọlọ́run. So tó bá tún gbọ́ wípé ìfẹ́ mìíràn, gbà wípé bàbá ńlá irọ́, ẹ̀bù gidi, èédú gidi ni wọ́n kó lọ lọ́wọ́, ìgbẹ́ ni wọ́n kó lọ. Sọ́mọ àti ẹ̀ máa ń ta fóònù ọ̀rọ̀ tẹ́ pé wọ́n gbókúta sínú pa ni wọ́n sọ pé fóònù, àbí wọ́n lọ wá fóònù tó ti bàjẹ́ tí wọ́n wá sí, tí wọ́n wá lọ rọ símọ́ sínú rẹ̀ tí wọ́n dé pa àwọn tí wọ́n ń pè ní ẹ̀bù yẹn. Sórí títí eléyìí ó tún burú ju tàwọn tí wọ́n fóònù tẹ́ pé kinní náà títí ẹ̀wọ̀n ìgbẹ́, onírúurú ìgbẹ́ ni wọ́n kó sínú rẹ̀ fún ọ, tí wọ́n gbé lọ lọ́wọ́, tí wọ́n sọ pé ìfẹ́ ni. Ìfẹ́ ni Ọlọ́run, kò sífẹ́ kankan níbi kankan. Èyí tí Sátánì fi hàn yẹn kì í ṣèfẹ́, ẹ̀tàn ni, babaláàrọ̀ ni. Èyí tí àwọn ènìyàn fi hàn yẹn kì í ṣèfẹ́, ẹ̀tàn ni, babaláàrọ̀ ni. Babaláwo, oníṣègùn, àfáà, wòlíì èké, pásítọ̀ èké, ìmáàmù èké àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọn ò dó lórí ọ̀rọ̀ tó yẹ pé lórí tí wọ́n jẹ ni wọ́n dólé lórí. Gbọ́ mi, gbogbo àwọn yìí ẹ̀tàn ni, kì í ṣe ìfẹ́. Ọ ò nífẹ̀ẹ́ ọmọ Ọlọ́run, ọmọ àlè sì ni ọ níwájú Ọlọ́run. Nítorí pé kíni ìwọ tó ń fẹ́ràn ọmọ ẹnìkejì rẹ nítorí ìdí kan àbí òmíràn. Kì í ṣèbú, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Iná ni ó ní ẹni tí ò nífẹ̀ẹ́ àbí nípa ti Ọlọ́run, kìkìdá àwọn tí wọ́n ní ìfẹ́ òtítọ́ yẹn la bí nípa ti Ọlọ́run. So ìwọ tó jẹ́ pé kíni ọwọ́ epo láyé ń bá ní àkọ́bánilẹ́jẹ̀ kọ́bánilátẹ̀jẹ̀, ò nífẹ̀ẹ́, ọmọ àlè lọ níwájú Ọlọ́run. Ìwọ tó jẹ́ wípé kí ni bẹ́ẹ̀ ti ń pè ṣé fún mi ṣé fún ọ lọ̀pọ̀lọ́ kélódò ajẹ́ dàmí lógùn náà máa fọ́ lẹ́yìn. Gbọ́ mi, ò sí lára àwọn tí ó nífẹ̀ẹ́ òtítọ́, ọmọ àlè ni ọ, nítorí pé àbí ọ nípa títọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ń ṣe ohunkóhun tó yàtọ̀ sí ti Ọlọ́run, ọmọ àlè, nítorí pé kí ni Ọlọ́run ọmọ rí, kò sì mọ Ọlọ́run pẹ̀lú. Ìbẹ̀rù Ọlọ́run sì sínú ayé rẹ̀. Wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ 2024 ní ọdún tuntun, ògo tuntun. Jẹ́ kí èrè kó ṣe, gba ìfẹ́ láàyè láti mọ ìjọba inú ayé rẹ̀. Ọwọ́ òṣèré wípé Ọlọ́run yìí ó dùn, ó dùn ju oyin lọ. Ọ̀gbọ́n bó lórin ṣe kọ́ ni, ó dùn ó dùn ju oyin lọ, ó dùn ó dùn ju oyin lọ, orúkọ Jésù ó dùn ó dùn ju oyin lọ, orúkọ Jèhófà ó dùn ó dùn ju oyin lọ, Emmanuel ó dùn ó dùn ju oyin lọ. Tó bá nífẹ̀ẹ́, ó rí pé Ọlọ́run dùn ju bó ṣe lérò lọ. So bó ṣe ń gba ìfẹ́ láì nínú ayé láti jọba yẹn, láti mọ jọba lọ ní orúkọ Jésù Kristi. Láti àkókò yìí lọ, ó di ọmọ Ọlọ́run ní kúnkún, ayé rẹ̀ ò sì ní mọ ẹkún àti ìbànújẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀rọ̀ gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye tó fún mi láǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀ yìí, láti mọ bó ti ṣe pàtàkì tó láti nífẹ̀ẹ́ òtítọ́ nínú ayé mi, pàápàá láti mú kífẹ̀ẹ́ ọmọ ìjọba nínú ayé mi, láti lè jẹ́ ọmọ rẹ, láti má jẹ́ ọmọ àlè. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o èyí fún ìfẹ́ ńlá tí wọ́n fi fẹ́ mi, tó tún fi bọ́ mi ní ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, tó tún fi mú mi gbọ́ ohùn àti àṣẹ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti jẹ́ kí n mọ̀ bó ló ṣe ṣe pàtàkì tó àyè láti lè ní jẹ́ kí ìfẹ́ kó máa jọba nínú ayé mi, láti ní kébì ó lè jẹ́ ọmọ rẹ, kébì ó wà sí jẹ́ ọmọ àlè. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Ẹ̀mí Mímọ́ ayérayé. Mo sọ wípé o ṣé o, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ló yẹ Ọlọ́run ayérayé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé oore ńlá ni èyí o, àánú ńlá ni èyí o, ìfẹ́ ńlá ni èyí. Èyí jẹ́ pé ìwọ tó kọ́ mi ní ọ̀rọ̀, ìwọ tó fọ̀rọ̀ rẹ bọ́ mi, ìwọ tó sọ̀rọ̀ ọ̀fọ̀ rẹ sí mi níyè, o tó sọ mi dára nínú rẹ láti mọ bó ló ṣe ṣe pàtàkì tó láti gba ìfẹ́ láàyè láti mọ ìjọba nínú ayé mi, kí mi lè jẹ́ ọmọ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, àyè kí mi bá ṣe jẹ́ ọmọ àlè, àyè kí mi bá ṣe ṣubú kò níwájú rẹ, kí Sátánì àtàrí kìlẹ̀ kó bá ṣe kó mi léèrè. Olúwa o ṣé, ológo ṣe, olùṣe, àtóbi jùlọ o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́ o ṣé, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára rẹ àti títóbi rẹ nínú ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ nínú ayé mi lójoojúmọ́, láti mọ fi ìfẹ́ rẹ hàn mi, láti mọ fi dídára rẹ sí mi hàn mi nígbà gbogbo, nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa sísí mi níyè ní ọ̀tun lójoojúmọ́ sí ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé nípa fífi ìfẹ́ rẹ hàn sí mi nígbà gbogbo, nípa fífi dídára rẹ hàn mi nígbà gbogbo, nípa kíkọjú sí mi ṣe mí lóore nígbà gbogbo, nípa sì mọ nípa ní lọ́nà nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ sí mi ní èso ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti mọ̀ àti láti ṣe, láti mọ fi ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ hàn mí, láti mọ fi ọ̀rọ̀ rẹ bọ́ mi láti lè jẹ́ alágbára nínú rẹ àti olóye rẹ àti onímọ̀ nínú rẹ, láti mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àtòyè rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ẹ̀mí Mímọ́, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, atóbi jùlọ ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o. Èmi àyè mọ́ bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún ìfẹ́ ńlá yìí tí wọ́n fi hàn mí nígbà gbogbo, àní fún ìfẹ́ ńlá yìí tí wọ́n fi bá mi ṣe nígbà gbogbo, àní láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, àní láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, àní láti mọ tọ́ mi, láti mọ dárí mi pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, láti mọ mú kí àìlè mi tó lè mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àtòyè rẹ àti ìfẹ́ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, èyí sì fẹ́ gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àwọn èso rere ayọ̀ tó mú kí ọ̀rọ̀ rẹ kó máa so nínú ayé mi ní ojoojúmọ́, ní òrèdóòrè, fún gbogbo àwọn ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́, tó mú mi gbọ́, tó ń jẹ́ kó máa so èso rere nínú ayé mi nígbà gbogbo ní òrèdóòrè, láti mọ mú kí ògo mi kó máa buyọ, kó máa tàn, kó sì máa gbòòrò fún rere. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àní agbára ọ̀rọ̀ rẹ yìí tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi tọ́ mi nígbà gbogbo, láti mọ mú kí ayé mi kó máa pọ̀ fún rere nígbà gbogbo, kó máa fọ̀n fún rere nígbà gbogbo, kó máa kún fún ìbùkún rẹ nígbà gbogbo, láti mọ mú kí èmi tún máa tayọ nígbà gbogbo ní rere, láti mọ mú kí gbogbo tí ń jẹ́ ogun kó máa dópin nínú ayé mi. Ó Bàbá, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Èmi má ṣe bá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo àwọn ogun tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ nígbà gbogbo, fún gbogbo àwọn ilẹ̀kùn ìbùkún ìgbéga tí wọ́n ṣe fún mi, àní fún àwọn ohun ìṣeré gbogbo tí wọ́n ṣe fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ nígbà gbogbo, ó fún àwọn àṣepayọ̀ rere tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ nígbà gbogbo. Mo mọ̀ lóore, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, ẹlẹ́dàá mẹ́ta nínú ọ̀kan. Ògo ní forúkọ rẹ, ayérayé. Èmi àlè mọ́ ṣe bẹ̀rù títí ayé lèmi ó mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àjùlọ, o ṣé Ọlọ́run lórí ọ̀fẹ́. Ẹ̀mí àwọn olè gba ọpẹ́. Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Bàbá, dáríjì mi, sọ mi di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún. Olúwa, dáríjì mi, sọ mi di mímọ́. Nípa ojú, nípa ẹ̀ láti orí tèmi mọ́ wá, bójú wò láti òkè wá. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, láti òkè láti orí tẹ̀mí mọ́ rẹ wá, bójú wọlé, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ó yá fi bẹ̀ mí wò, ó yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run òtítọ́ àti òdodo, láti orí tẹ̀mí mọ́ rẹ wá ṣe, bàbá, ó yá bójú wọlé wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́, dárí gbogbo tí ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ìwọ tó ní gbogbo ògo, àìní ìwọ ni mo ké pè, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, dáríjì mi, sọ mí di mímọ́, dáríjì mi, sọ mí di mímọ́, dáríjì mi, sọ mí di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo fi kọ́ ẹ kó bá mi ṣiṣẹ́. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo tí ń ṣàkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi, ní búburú, ní àdára, kó parẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo ohunkóhun tá a kọ sílẹ̀ nípa mi níbi, ní búburú, ní àdára, ó yá kó parẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Olúwa fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ó yá, gbogbo ibikíbi tó bá kù sí, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá àti gbogbo iṣẹ́ bíi gbogbo tó nínú ayé mi àti gbogbo tí ó fògo fún Ọlọ́run ayé mi, kó di ìfàtú tí gbogbo tí gbogbo. Ó yá, kó sì di jíjórun láì kù síbi kankan. Ohunkóhun tí ń ṣe bí àti búburú kankan mọ́ sí ní pàtàkì kankan nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ ní gbogbo ìrìn àjò ayé mi, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ẹni yòówù kó wù kó jẹ́. Olúwa, kí n mọ dẹni ìdáláre. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o. Ayérayé o, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Àìnú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ tó lè gbé tó lójú wọn. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi sọ mí di mímọ́. Ó kí ni gbogbo àwọn àkọsílẹ̀ gbogbo tá a ti kọ nípa mi níbi, ní búburú, ní àdára pátápátá gbogbo, ó yá kó parẹ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Ó yá kó parẹ́ pátápátá pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi, ní búburú, ní àdára, èyí tó kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́. Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ó gbogbo ohunkóhun tó tóbi tó tún lè kù sí, gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn sáà mi níbi iṣẹ́ gbogbo nínú ayé mi ni, àti gbogbo tí ò fògo fún Ọlọ́run àyè tó jẹ́ wà jákujàku tó lè wà lọ́wọ́ tèmi gangan, ó yá kó di ìfàtú tí gbogbo tí gbogbo. Olúwa, àní kó sì di jíjórun láì kù síbi kankan, kó di ìfàtú tí gbogbo tí gbogbo, àní kó nu ayé mi kó sì jórun pápátá láì kù síbi kankan. Olúwa, kí gbogbo nǹkan wọn búburú wọ̀nyí kó má sì ní pàtàkì lórí ayé mi mọ́, àní kó má sì ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì sẹ́, òun ni mo béèrè fún. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́ pátápátá lákòóso máa fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Fi agbára àti àdúrà àtàánú rẹ̀ kan fi bá mi ṣe. Ìjẹ́ mo ké o ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo. Ó yá, àyè dá mi láre níwájú ẹnikẹ́ni kó wù kó lè jẹ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́. Àní ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni gbogbo, ó yá kémi jẹ́ ní ìdáláre sẹ́, àní kémi jẹ́ ní ìdáláre, àní kémi jẹ́ ní ìdáláre. Bàbá, àní fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mí di wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Àní níbikíbi ó kiri dé lágbàáyé, níwájú ẹnikẹ́ni gbogbo, ó yá kémi jẹ́ ní ìdáláre. Olúwa, kí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ìkà ní ẹni bí búburú ni, àní gbogbo tí ó fògo fún Ọlọ́run yẹn mi, àkójì fàtí gbogbo gbogbo kọ́ mọ̀ sí láì ní ayé mi mọ́ láì lára ní orúkọ Jésù Kristi. Àti gbogbo àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní gbogbo ẹ̀yà kọ́ pa ẹ̀ pátá láì kù síbi kankan nípa àánú àti òfin ẹ̀jẹ̀ Jésù Kristi kan bá fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní nira fún mi láti máa gbé nínú ìfẹ́ tòótọ́ àti òdodo ìtí ń ṣe ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí kò fi ní nira, tí ò fi ní ṣòro fún mi lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó, àní láti máa gbé nínú ìfẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní tí kò fi ní ṣòro fún mi láti máa gbé nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo mi, láti máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́ tó ní òdodo rẹ. Bàbá, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Látòkè wá, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Bàbá, gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Àjùlọ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ sẹ́. Olúwa kún fún agbára rẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa fàyè sílẹ̀ fún ìfẹ́ òtítọ́ tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè láti máa jọba nínú ayé mi. Ní gbogbo ọjọ́ ayé mi, ìtí èmi fi lè máa fàyè sílẹ̀ fún ìfẹ́ òtítọ́ tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè láti máa jọba nínú ayé mi ní pátápátá yányán láì kù síbi kankan. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè fi àyè sílẹ̀, àyè fún ìwọ, fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè láti máa jọba nínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè fàyè sílẹ̀ pátápátá, àní fún ìfẹ́ òtítọ́ tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè, àní láti máa jọba nínú ayé mi títí láéláé àti títí dé òpin ayé ṣe àti títí dé ìjọba rẹ. Bá ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Láti ó yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé tó fògo fún ọ̀rọ̀ rẹ̀ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, èyí tí ń ṣe ìwọ ọtí tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè ni. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé mi, tí fi máa ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè, nítorí pé ìwọ Ọlọ́run ní ìfẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo fi máa ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú ènìyàn gbogbo láì kù síbi kankan níbikíbi ó kéré jẹ́ lágbàáyé. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àtóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi máa gbé ìgbé ayé mi nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, èyí tí mo fi máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ àti ìlànà àti tọ́ni àti kọ́ni rẹ nínú ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo, àìní ẹ̀tẹ̀ ló ti ń ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Ó tí mo fi máa gbé ìgbé ayé pẹ̀lú gbogbo ènìyàn àti pẹ̀lú ènìyàn kò kò jẹ́ àì nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run alààyè ní gbogbo ayé mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo ni. Èmi ó máa ṣe gbogbo nínú ìdarí, nínú ìtọ́ni rẹ, nínú ìkọ́ni rẹ, nínú àṣẹ gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe ọ̀tá, ègún, èpè, àwọn ìkà ènìyàn, Sátánì àti àrékérekè wọn, wọ́n mọ̀ di àtẹ̀pa, àtẹ̀gbé àti jíjórun àti ìlọ̀lúlú ní àtẹlẹsẹ̀ mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi òkè lè jẹ́ láyé àti ní gbogbo ìyókù ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ayérayé, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó fi lè mọ mú gbogbo tí ń ṣe ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú àti àwọn ìkànnì gbogbo rẹ̀, ilé mọ tẹ̀ wọ́n látẹ̀pa, àtẹ̀gbé àti àtẹ̀lólò. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹ̀yà, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní láti mọ tẹ gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú, láti mọ tẹ̀ wọ́n pa, láti mọ jó wọn, láti mọ lọ̀ wọ́n lúlú. Àní ní gbogbo ìrìnàjò mi níbikíbi òkun ìlèdè lágbàáyé, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tẹ́nikẹ́ni ò lè dádúró àbí dí lọ́wọ́ àbí dí lọ́nà láti ṣe rere, láti mọ tayọ, láti mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere pátápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí èmi ó fi jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àyè láti lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún mi, àyè lójú ọ̀nà mi, àyè láti mọ ṣe rere, àyè láti mọ tayọ, láti mọ lékè, àyè láti mọ pọ̀ ní ohun rere, àyè láti mọ ní àṣeyọrí ayọ̀ ohun rere nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ, àní láti mọ tayọ, láti mọ lékè, èyí tí ẹnikẹ́ni ò lè ṣí láti lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àdádúró fún mi mọ́, àbí ìdíwọ́ fún mi láti mọ tayọ, láti mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, láti bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá gbé wọ̀ mí lódìdí. Olúwa láti wà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi yóò fi máa di gbígbà padà fún mi láì kù ẹyọ kan. Èyí tí gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ lọ́wọ́ wọn lórí aré, wọ́n máa bá mi láti dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà fún wọn, láì lé wọn, láì kàn, láì tẹ̀ sí wọn. Àwọn gangan fúnra ra wọn, wọ́n mọ sáré kàbàkàbà kébékébé láti mọ kàmẹ́rà, láti mọ fi ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi yóò mọ di gbígbà padà fún mi láì kù ẹyọ kan. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ níkàáwọ́ rẹ̀, àní lórí aré yóò sì wá bá mi láti dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi láì tẹ̀ sí wọn rárá àtọ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí tó jẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, àìríre mi, ayọ̀ mi àti ìgbéga mi pátápátá láì kù ẹyọ kan, ayọ̀ àti àlàáfíà máa fi gba gbogbo ẹ̀ padà. Láì múra kankan dání, gbogbo ẹ̀ yóò di gbígbà padà fún mi pátá. Ayọ̀ àti àlàáfíà ni máa fi gba gbogbo ẹ̀ padà láì kù ẹyọ kan lẹ́yìn iṣẹ́. Àní gbogbo ẹ̀ yóò di gbígbà padà. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àní kún fún ẹ̀mí àti agbára rẹ láti lè gba gbogbo ẹ̀ pátápátá láì kù ẹyọ kan. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi bẹ níkàáwọ́ rẹ̀, àní yóò sáré kàbàkàbà níbikíbi ó kò wù kó wà, àní láti wá jẹ́ ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ níkàáwọ́ rẹ̀ yóò fi lè sáré kàbàkàbà kébékébé, àní láì tẹ̀sí láì kàn sí láti wá dá gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lójú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Jẹ́ pé nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìfẹ́ rẹ tó ga jùlọ, èmi ó máa ní àṣírí ayọ̀ ohun rere. Èmi ó máa gbé ohun rere ṣe. Èsì máa ní àṣírí ayọ̀ ohun rere.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ èmi ó mọ kórè ayọ̀ ní ànító ní àìṣẹ́kù náà ní àkúnwọ́dà sílẹ̀. Ìjẹ́ pé ìbùkún rẹ, ògo rẹ, ọlá títóbi rẹ yóò sì mọ wà nínú rẹ̀. Ìkórè ayọ̀ ànító àìṣẹ́kù tó bẹ̀ tí kì yóò sọ láti gbà débi wípé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà wọ́n mọ jàǹfààní nínú rẹ̀ ní tí ayé tí wọ́n sì mọ gba ìyípadà rẹ̀ láti mọ orúkọ ológo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà wọ́n bá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ìran rere ayọ̀ mi àní ọmọ wá sì mú ṣe láì múni àkàndá ni. Èmi ó sì mọ gbé rere ṣe, èmi ó sì mọ ní àṣírí ayọ̀ ní gbogbo lórí gbogbo rere gbogbo tí wọ́n máa ṣe pátápátá nípa agbára àti àṣẹ rẹ. Èyí tó jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní kórè ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ ànító àìṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀, àní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ nínú, àní pẹ̀lú ọ̀pọ̀ ògo àti láti wà nínú ní ànító àìṣẹ́kù tó bẹ̀ tí kò sẹ́yìn láti gbà. Olúwa kún fún ẹ̀mí àtàgbà láti mọ kó láti mọ ṣàṣírí wọ̀nyẹn. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti mọ mú gbogbo, láti mọ mú kiri rẹ gbogbo wá sí mú ṣe, láti mọ gbogbo rẹ wá sí mú ṣe, láti mọ gbogbo rere ṣe, àní láti mọ ṣàṣeyọrí rere, láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti tó láti ṣe kọ́lá àkọ́dà sílẹ̀ èyí kí tó kún fún ìbùkún rẹ, ọ̀rọ̀ àti ìtura àti ògo rẹ. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ ṣàǹfààní rẹ, ayé wọn gan yóò sì mú gba yípadà rere. Bẹ́ẹ̀ ni àní àwọn náà wọ́n yóò wọ́n sì mọ orúkọ ológo. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà iná ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Bàbá, yàtọ̀ kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ìfẹ́ rẹ tó ga tó tayọ jùlọ, ọ̀yá bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú àjọṣe yìí. Bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kù àní àpọ̀dà ṣẹlẹ̀ nínú àjọṣe yìí, nítorí ògo àti ìyìn lógo rẹ. Ìbùkún rẹ mo béèrè fún. Olúwa bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kù ní àníṣẹ́kù ṣẹlẹ̀ nínú àjọṣe yìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, nínú ìfẹ́ rẹ tó ga tó tóbi jù, tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, tí gbogbo agbára tó fi tẹ̀lé yà bùkún mi lọ́pọ̀lọpọ̀ àìní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àìní orúkọ Jésù Kristi, ní gbogbo ìrìn àjò yà bùkún mi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára àdì tó fi jọ lọ́rùn ni, àìní gbogbo ọ̀nà tó bá fi jọ lọ́rùn yà bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní àní tó dá ìṣẹ́ kan yẹn ọkọ̀ àṣẹ òun gbogbo yà bùkún mi lọ́pọ̀lọpọ̀, àìní nínú iṣẹ́ mi bùkún mi lọ́pọ̀lọpọ̀, nínú àwọn gbogbo yà bùkún mi lọ́pọ̀lọpọ̀, àìní nínú ìṣẹ́ ọ̀ṣẹ́ yà bùkún mi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára tó fi jọ lọ́rùn nínú ìfẹ́ rẹ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn ni. Bàbá, bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìrìn àjò ṣe yìí, àìní bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìrìn àjò ṣe yìí, ní àní tó dá ìṣẹ́ kan yẹn ọkọ̀ àṣẹ ó yá jẹ́rìí agbára kó sì bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá tí ìwọ Ọlọ́run àlàyé dá, rán agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ jáde kí gbogbo wọn kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti sọ mi di ológo ńlá àgbáyé àti láti sọ mi di ogun ńlá gidigidi gẹ́gẹ́ bí ogun Ọlọ́run àlẹ́ gẹ́gẹ́ bí ti Dáfídì ṣe rí. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, nínú ìfẹ́ rẹ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tí olójú wọn ni, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ṣe ní orúkọ Jésù Kristi. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ayérayé. Ohun gbogbo tí wọ́n lọ dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní láti fi gbogbo onígun mẹ́rin àgbáyé ayé wa, ọ̀yà kún ó bẹ̀ sí kóra àwọn jọ pọ̀ wá sọ́dọ̀ mi, àní láti máa ràn mí lọ́wọ́, àní láti máa gbárùkù tì mí, láti máa ṣe mí lóore, àní láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi jùlọ, láti sọ mi di àní ológo ńlá tó tóbi jùlọ, láti sọ mi di alábùkún fún jùlọ, àní láti sọ mi di ogun ńlá gẹ́gẹ́ bí ti ogun Ọlọ́run, gẹ́gẹ́ bí ti Dáfídì. Olúwa, rán agbára àti àṣẹ rẹ jáde. Ọlọ́run ayérayé, àní rán àṣẹ àti agbára rẹ jáde nínú ìfẹ́ rẹ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣiṣẹ́ wọ̀rẹ̀ pátá, ohun gbogbo tí wọ́n lọ́rùn dá pátá, ọ̀yá kún bẹ̀ sí kó àwọn ìjọpọ̀ wá sọ́dọ̀ mi láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, kí gbogbo tí ṣe ìran rere mi gbogbo pátá, ọ̀yá kó wá sí mi ṣe kí àṣírà mi gbogbo àníkọ́ bẹ̀rẹ̀ láti sin lọ àìkẹ́rẹ́ ọmọ tí ní ògùn bọ́ọ̀lù inú ìbùkún bọ́ọ̀lù inú gbéga bọ́ọ̀lù gbéga nípa agbára àtàṣe nínú ìfẹ́ rẹ̀ nínú ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, nítorí ọ̀rọ̀ rẹ àti nítorí ògo àti ìlógo rẹ, ọ̀yá gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere àti ilẹ̀kùn ìbùkún àti ìgbéga àti ṣe rere mi tógo mi, ṣí wọn sílẹ̀ fún mi pátápátá. Ìwọ nìkan ṣoṣo ló lágbára láti lè ṣe èyí.
Tó bá ṣe ẹni tí ó ti kò sí nítorí ọ̀rọ̀ rẹ àti nítorí ìyìn lógo rẹ, bàbá, gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré ògo àti gbéga mi àti ilẹ̀kùn ìṣeré àti gbéga mi, Olúwa, ṣí wọn sílẹ̀ fún mi pátápátá láì kù ẹyọ kan. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ àti ògo àti ìlérí àti májẹ̀mú rẹ ni, bàbá, ní orúkọ Jésù Kristi, ó yá, gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré ìgbéga ògo mi àti ilẹ̀kùn ìṣeré àti ìgbéga àti ògo mi, ó yá, ṣí wọn sílẹ̀ fún mi pátápátá, àní láì kù ẹyọ kan. Bàbá, ó yá, ṣí wọn sílẹ̀ fún mi pátápátá, nítorí pé ìwọ nìkan ló lè ṣe. Tí wọ́n bá ṣe, ẹni tí ó ti kò ṣe. Ní orúkọ Jésù Kristi ni mo ṣe ké o wípé ó yá, gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré ìgbéga ògo mi àti àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìbùkún ìgbéga ògo àti ìṣeré àti àṣeyọrí mi, ó yá, ṣí wọn sílẹ̀ fún mi láì kù ẹyọ kan. Ó yá, ṣí gbogbo wọn sílẹ̀ fún mi láì kù ẹyọ kan, nítorí pé ìgbà àti àkókò mi ni láti mọ̀ tí yóò gbọ́ lógo nígbèga bọ́ọ̀lù gẹ́gẹ́ ṣe bó ṣe rere tí ayé bẹ̀rẹ̀ sí bá mi yọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí kí mi kó, tí wọ́n bẹ̀rẹ̀ sí bá mi kọ́ orí ògo ní hallelujah sí Ọlọ́run alààyè. Bàbá, ṣí gbogbo tí ń ṣe ọ̀run ògo ìgbéga ṣe rere mi fún mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo àti ìgbéga ṣe rere mi, ṣí wọn sílẹ̀ fún mi sílẹ̀. Tí gbogbo agbára tó fi jọ ya, ṣí wọn sílẹ̀. Àìgbọràn tó fi jọ ya, ṣí wọn sílẹ̀. Àìgbọràn tó fi jọ ya, ṣí wọn sílẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó fi jọ ya, ṣí wọn sílẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí rẹ̀ múlẹ̀. Ó ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára. Kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ mú ètí àti ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé mi, kí n jẹ́ ti gbogbo ayé ọmọ kíkú oríire. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá, àti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ó àti gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Ó yá, àní ìdíwọ́ ìdènà kankan kò sí fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi nítorí ògo àti lógo Ọlọ́run alààyè. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, kí jẹ́ ní tí gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí ní kí kú oríire, kí jẹ́ tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní kí kú oríire nípa rírí ògo ọlá àti ìwà títóbi Ọlọ́run nínú ayé mi, nípa ògo mi tí ń búyọ, tí ó tàn, tó sì mọ tàn káàkiri gbogbo ẹ̀kẹ́, nípa gbogbo ìran rere mi àti mú àṣemúṣẹ tí ó ti gbà àti àwọn àṣírí ayọ̀ gbogbo. Àìní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi láti Síónì, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mí lóore. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mí lóore. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àní láti sọ mi di ògo ńlá tó tàn káàkiri gbogbo àgbáyé ayé, láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni lójúkọ́ débi kí wọ́n borí, láti sọ mi di àní aláṣẹ ayọ̀ rere, láti mọ gbogbo ìran rere ayọ̀ mi wá sí ìmúṣẹ ọ̀yá, láti mọ mú mi ta inú rere gbogbo. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní àti gbé kalẹ̀ nítorí tèmi, kò sí ìdíwọ́ àti ìdènà kan fún yín mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ṣe mí lóore. Àní láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé àpá Kristi ń bẹ lára mi. A sì ti fìdí rẹ̀ múlẹ̀ láti inú ìwé mímọ́ wípé ẹni tó bá bá mi jà lọ́lọ́run sọ pé òun ó parun. Ẹ̀yin wo lẹ pé ní ọ̀tá ayọ̀lọ́nà náírà fògùn jà ní ayé mi? Ọ̀yá, mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé yín. Ẹ parun àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin wo lẹ pé ní ọ̀tá ayọ̀lọ́dà nílá fògùnjà ní ayé mi? Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àfihàn ayé bẹ yí ìgbìmọ̀ tẹ́ kóra jọ pọ̀ ní ti bí nípa tèmi. Àní nínú àjọ 2024 yìí, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe o. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, tó bá ti kọ́ nípa tèmi pé kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́. Ọlọ́run sì fi di rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹni tó bá dìde láti bá mi jà lòun ó parun. Ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù. Àní mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ láyé yín. Ẹ̀yin tẹ́ kóra jọ pọ̀ nípa ti bí nípa tèmi láti mọ fi mí sùn, láti mọ yọ mi, láti mọ takò mi, láti mọ fogun ṣàmì sẹ́. Àní nínú ìrìnàjò 2024 yìí, ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Àní ẹ ṣòfò dànù, ẹ run dànù, àní ẹ ṣòfò dànù. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣe gbọ́dọ̀ àti gbogbo agbára yín. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà àti orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wúwo láti gbọ́ tèmi, fún ọ̀rẹ́ tí kò kù láti gbà mí, fún ẹ̀kọ́ rẹ ibi tó fi kọ́ mi lóòrọ̀ yìí, láti sọ mí di ọ̀tun ní rere nínú rẹ àti alágbára nínú rẹ ní ọ̀tun, láti mọ tayọ ní ọ̀tun nínú rẹ ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, pàápàá jùlọ láti bùkún ọ̀sẹ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yàn lógo, mo sọ wípé o ṣe èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tí ọ̀tún ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí ọ̀tún ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní láti sọ mí di ẹni ọ̀tun nínú rẹ, alágbára, ọlọ́gbọ́n, onímọ̀, olóye ọ̀tun nínú rẹ, láti mọ tẹ̀, láti mọ lékè, láti mọ tayọ sá ní gbogbo ọ̀nà nínú rẹ. Ó pàápàá jù láti bùkún ọ̀sẹ̀ yìí fún mi pátápátá ní gbogbo ọ̀nà, láti ṣí gbogbo ṣíṣí ilẹ̀kùn rẹ ayọ̀ àti gbéga fún mi ní gbogbo ọ̀nà nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, ẹlẹ́rìí ọmọ sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe. Èyí tí mo tún ṣe ké o ní orúkọ Jésù Kristi wípé síwájú àti ọjọ́, ya mọ gba ògo lọ, ya mọ gba ìyìn lọ, ya mọ gbògo lọ, ya mọ gba ìyìn lọ, ya mọ gbògo lọ, ya mọ gba ìyìn lọ. Iná mímọ́ àti agbára àti àṣẹ rẹ wá sọ̀kalẹ̀ pátápátá láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ tó mọ darí wa, láti mọ fi tí àti agbára wà rẹ hàn ní ayé wa, láti mú kí ayé rẹ kókó tó mọ gba agbára àti ìmísí ọ̀tun àti iyọ̀ ọ̀tun ju ẹ̀tẹ̀ wa lọ. Olúwa, sọ iná mímọ́ àti agbára rẹ kalẹ̀, sọ ìmísí rẹ kalẹ̀, ìjọba rẹ jẹ́ kó tó fọ ìdí múlẹ̀. Àní nínú àjọ 2024 yìí, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nínú ètò àìní ojoojúmọ́ ìwà jẹ́ ká tó mọ orí ojú bá ṣe rí ọ lọ, wá túbọ̀ kọ̀ọ̀kan wa gbèsè, wá túbọ̀ dára, wá túbọ̀ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó túbọ̀ fọ́n tògótògó ju bó ṣe fọ̀ lọ, àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ògo ní forúkọ ẹ pé wọ́n ti ṣe fèyí bẹ́ẹ̀ títí láwọn yàmọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba o, ìwọ lọlọ́run òtítọ́, ayérayé o, ìwọ lọlọ́run òdodo, alágbára jùlọ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run onímájẹ̀mú, ìwọ lọlọ́run òtítọ́, onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run òdodo, awímáyẹ̀hún o, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mo ní o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, la sì mọ fògo forúkọ rẹ, nítorí pé dídára rẹ sí wa kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Bàbá, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ọ̀sẹ̀ yìí tí wọ́n ti ṣe ní rere fẹ́ni kọ̀ọ̀kan wa, fún gbogbo ìrìn àjò wa tó ti ṣe rere fẹ́ni kọ̀ọ̀kan wa, fún bùkún rẹ tó jẹ́ kó jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀, nítorí pé nígbà tá bá tó wọnú ọ̀sẹ̀ mìíràn, á tún yin orúkọ lógo jù báyìí lọ. Àtúntò pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la mọ gbórúkọ rẹ ga nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe tiwa ní rere. Àṣepé ayọ̀ ohun rere ó bẹ̀rẹ̀ nínú ayé wa. Láti àkókò lọ, ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìkorò, dààmú àti ìnira mọ́. Àní àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìkorò àti ìnira mọ́. 2024 yìí, ọ̀yá òtún ọ̀tún lògo wọ́n mọ̀ tán ní rere, yóò sì mọ̀ fọ̀ níbi gíga. Àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, a mọ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Láni tó láni sẹ́kù láni àkùnrin sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sì ní sáyè láti gbà gbogbo bó sì mọ jẹ́ tọlọ́run ju bó ṣe jẹ́ lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, oore ọ̀fẹ́ tí Bàbá ìmọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo bó sì jẹ́ tọlọ́run pátápátá ní lásìkò síbi kankan ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín.